Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad níbi tá a dé yìí, tá a tún sì ń lọ, òun ló ń lọ lọ́kàn yẹn. Bàmí lọ sí Amẹ́ríkà, ibi tó sọ pé gbé Mohbad lọ, bàmí lọ bẹ́ẹ̀. Ó lọ ṣe findings, wọn gbé Mohbad lọ bẹ́ẹ̀. Mo forúkọ bo aláyé láṣìírí, mo forúkọ bo bàmí láṣìírí wọ ibikíbi tó bá wà, ó mọ̀ pé òun mò ń bá wí, ó mọ̀ pé òun lọ̀rọ̀ náà kàn. Bàmí lọ sí Amẹ́ríkà, ó lọ wo ibi tí wọ́n sọ pé wọ́n gbé Mohbad lọ. Mi ìdárúkọ èèyàn o, ẹ̀ka yìí o, ẹ bá bá mi dárúkọ o. Ìgòdè mi ní wáẹ̀tì.
Ìgòdè.
Àlàyé tó àìrè, ẹ má bá mi dárúkọ, ẹ má kànáà, ẹ̀yẹ forúkọ lẹ̀. Bàmí lọ síbẹ̀, ó lọ wash. Bàmí máa tún dé, ó máa dé, ó máa dé. Bàmí kò sí wèrè, bàbá yín sọ̀rọ̀ tí bá kúrò live. Live. Bàmí lọ sí Amẹ́ríkà. Ẹ má pè mí, ẹ fi mí lẹ́nu. Ẹni tí mi sọ fún yín yìí, ó ṣe billboard Mohbad sí Amẹ́ríkà. Wọ́n ṣe billboard ńlá, àwọn bọ́ọ̀dù ńlá tó máa ń ṣe yẹn, wọ́n ṣe sí Amẹ́ríkà. Ẹni tí ì sọ fún ẹ yìí, wọ́n ṣe billboard Mohbad sí Amẹ́ríkà. Ṣé ìyá yín ló dáwó fún wọn? Ṣé ilẹ̀ fún wọn lówó? Aṣọ Mohbad rè, fìlà Mohbad rè.
Ajé.
Aṣaṣọ, aṣefìlà, aṣegbá, aṣàwo. Bàbá Mohbad ló fún wa lówó àbí Wùmí ló fún wa lówó? Àwọn ò kì í ṣe team bàbá Mohbad, àwọn ò kì í ṣe team Wùmí, a kì í ṣe team ìyá Mohbad.
Mohbad.
Team justice for Mohbad.
Tí bá fẹ́ ní fẹ́ rí. Ọlọ́run.
Because àti bàbá Mohbad o, àti ìyá Mohbad o, àti Wùmí o, àtàbúrò Mohbad o, kò sí anybody tó mọ́, kò sí anybody tó mọ́. Adéwùnmí Owóadé, nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lẹ́nìí, wọ́n fi Nàìjíríà, wọ́n fi ran Mohbad. Wọ́n ní court case Mohbad ń sìn until further notice, until further notice. Ẹ jọ, ibo la tún wá ń lọ sìn? Ibo la já sí báyìí? Kí la kàn lọ́rọ̀ Mohbad? Ṣe rí Mohbad, Tupac, kí lẹ pè?
Nigerian Tupac.
Nàìjíríà Tupac ni Mohbad.
Ajé.
Nàìjíríà Tupac ni.
Àbá Áfíríkà gan.
African Tupac.
Àìwá láì.
African Tupac. Nigeria, Mohbad is African Tupac.
Tupac. Ẹ ṣáà mọ Tupac Shakur. African Tupac.
Mohbad is African Tupac. Olórí burúkú ni, olórí burúkú òun ni, olórí burúkú ni.
Èrò ṣàfẹ́ gbọ́wọ́. Ó fẹ́ gbọ́wọ́ ni. Ẹ̀rọ sọ káìpẹ́.
Ẹ ṣáà ti pa.
Ẹ lọ bọ́ jẹ.
Ní kóòtù lẹ́nu ìsìn, àti ìyá àti ìyàwó ọjọ́ ya fọ́tò ni.
Àbí bó ṣe ka wọ́n nìyẹn, ẹ̀ sẹ́wọ́n.
Ah! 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 Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní case Mohbad until further notice. Ìwọ ìyàwó ò jáde, kò sọ pé ẹ ọkọ mi, until further notice. Ah! Ah! Ẹ̀yin ìjọba, ẹ máa pa mí.
Ẹ dàbó tẹ.
Bó tiẹ̀ ṣojú ayé.
Ìyá yìí sọ pé ìtara.
Ṣé ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹ̀dùn, ẹ̀yin èèyàn wa, ẹ̀dùn, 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 ẹ̀ má bínú, ṣe ti ń ya wèrè ni? Ẹ ti ń ya wèrè o. Ẹ no, Bíbélì sọ pé tí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ.
Ara ọ̀yá wọn people yìí.
Ọlọ́run.
Ok, à ń wá sí court, ṣebí justice là ń wá. Ẹ̀yin náà tiẹ̀ wo pé à ikú tó pa Mohbad òun lájọ ń wá o.
Ẹ̀ nà.
Àwọn ò ṣe bí ẹni tó ó mọ̀ àwọn ń wá níwà.
Àbẹ̀wò kan tó fẹ́ ṣẹlẹ̀.
Oh no, àwọn no, wọ́n ń wá níwà bíi pé àwa ń sìn, àwa ń lọ court bíi pé à a fẹ́ mọ ikú tó pa Mohbad. Àwọn tó yẹ káwa rí ní rí pé àjọ ń wá kú tó pa Mohbad, àwọn wá ń wá níwà pé ẹ̀ ṣáwọn ọmọ pa kú Mohbad, kí ló kà wọ́n? Ṣáwọn ọmọ pa ẹ̀ ìkọ́ tó wọ́n ń wá bí wíwá tó ń wá nìyẹn. Ọ̀rọ̀ tó ó mọ̀ kí ṣe bíi pé kí èèyàn máa rojọ́ bíi pé ah, olúwa mi, a gbọ́dọ̀ mẹni tó pa ọ̀rẹ́ mi ni o, àbúrò mi ni o, torí pé a jọ wà nílé ni, a dẹ̀ gbọ́dọ̀ mẹni tó pa ni.
Ẹ̀ nà.
Ẹjọ́ nìyẹn.
Ẹ̀ nà.
Kò rojọ́ bíi bẹ́ẹ̀. Èyí tó jẹ́ ìyàwó gan tó jẹ́ Wùnmí náà, ìyẹn náà rojọ́ bẹ́ẹ̀. Kí èèyàn tiẹ̀ máa rojọ́ pé à ẹ tó kọ́kọ́ mi, mi fẹ́ mọ̀ ọ́, àbí kò dúró dúró pé mi fẹ́ mẹ́ni tó pa Mohbad.
Ẹ̀ nà.
Ọ dúró dúró pé àmọ́ kọ́kọ́ pa kú ẹ̀, ó kú náà ni, ó kú náà ni. Nǹkan tó wọ́n wá ń ṣe court pé ó ti kú, ó kú ni, ó kú ni, àwọn ọmọ kan tó pa, ó kú ni, ó kú ni, nǹkan tó wá ṣe nìyẹn.
Tó bá kọ̀ ni wọn ò wá gan lọ́ fi ń wà. Ọlọ́run tó bá fi dídà àwọn ọ̀rẹ́ yọjú.
Àwa náà ti gbọ́n, like ó ń pẹ́ kó tó kú, kò yàtọ̀ sí nǹkan bẹ́ẹ̀ náà, kò yàtọ̀ sí like ó ń pẹ́ kó tó kú, àtúkútúkú lọ́nà ọ̀run. Nígbà tí tábúrò kú tó ti ṣe 2 million sí àkáǹtì ẹ̀gbọ́n, kí ló expect?
Àbí ní bá wọn pé ṣé bóyá ń dùn rè.
Tó ṣe 2 million. Kò mọ Davido, ti padà mọ Davido lẹ́yìn ikú àbúrò.
Ẹ̀ nà. Ẹ̀ nà. Wọ́n tó rí mílírí, wọ́n wá rí mílí méjì. Èyí tẹ̀ pósí 27,000.
Wọ́n wá ra Pósí twenty seven wọ́n wá wọ́n wá ṣẹ́ ọrùn.
2 million. Wọ́n wá ń fún ọrùn yẹn, wọ́n ṣẹ́ ọrùn ọmọ Lọ ra pósí bébì.
Wọ́n wá ṣẹ́ ọrùn Mohbad.
Oníṣòrí
Ah,
gbogbo yín.
Ah.
Ẹ̀sán ń bọ̀. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè.
Àsìkò kan ní gbogbo nǹkan.
Tó bá máa já.
Àkànní rọ́jù ni. Ṣẹ̀rí ìjọ tẹ bá máa mú wèrè.
Wàhálà ẹ̀ kò ní pẹ́ mọ́, ó ti dé tọ̀.
Ìjọ tẹ bá máa mú wèrè, tẹ bá máa mú wèrè, ìkan tó sè, wetin dem cook wey make house burn, una go see am. Ẹ máa rí náà, ojú ló pẹ́ sí.
Ọlọ́run.
Ọ̀rọ̀ Mohbad yìí, ojú ló pẹ́ sí. Alágbára ń bá ẹja, ó sọ pé ìyá ẹ pé ẹ ìwọ láìkẹ Ìwọ láìkẹ.
Tó bá dìjà ńkọ́? Wàhálà ẹ̀.
Ṣé wà ikú Mohbad máa tabara ní tabara oko. Ah,
Alágbára bá ẹ ṣe.
Bàbá Mohbad gan-an wọ́n gbé débẹ̀.
Tó bá dìjà kí ló bá wí.
Ikú tó pa Mohbad rè báyìí ló ṣe jẹ́, kí lẹ wá fẹ́ ṣe? Òun náà máa padà gbà kámú ni. Ah, wọ́n máa padà gbà kámú ni. Ọlọ́run ọba, òun lọ́ba àmọ́lẹ̀, òun ló fẹ́ mú wọn lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run ló ṣiṣẹ́ o, kò kì í ṣèyàn o. Sórí ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run ni o, èèyàn kọ́kọ́ o. Ó ní pé Yomi Fabiyi gan, bàbá náà kan ti jápa.
Bàbá bàbá.
Bàbá kan, ìgbà tó fẹ́ pa bàbá bàbá táwọn pé ẹ̀ ẹ̀.
Ẹ̀gbọ́n message tó máa gbà.
Ó Yomi Fabiyi.
A máa gba message báyìí, message wọn ni.
Ó ní nǹkan tó fẹ́ ṣe léni nọ́mà gangan léni tó fẹ́ ṣe. Wọ́n ti jẹ́ kó mọ̀ pé tó bá dán, kò lè lọ sí tìkẹjà, kò lè wá sí tìkòdù.
Ọ̀ya.
Kóòtù èní yìí sí, kò wá sí kòdù, kò wá sí kẹjà, bàbá bàbá.
Wọ́n ti fàlàyé wọn ni.
Wọ́n ti ná o. Ah, bàbá oní bàbá ṣe máa lọ́wọ́. Ah, tó bá ba ayé bàbá oní bàbá jẹ́, tó bá pa bàbá bàbá náà sí, ẹjọ́ yìí náà, irọ́ náà tún la tún bàbá.
Irọ́ náà ni. Ọba sáré gbàgbé tí Mohbad wá gbé tó wọ̀. Ọ̀dẹ̀ ní rí yanjú náà.
Wọ́n ya wèrè gan.
This is Nigeria.
Wọ́n mọ̀ kan tó ń ṣe èní ìlọ́yẹ̀ṣẹ̀ fi Nàìjíríà ran Mohbad.
Lẹ́nu káwọn youth tó kù.
Yomi Fabiyi yóò wá kóòtù lẹ́ni o, ṣùgbọ́n aláyé ń bá wa sọ̀rọ̀ Wọ́n reason àlàyé, à ń reason, à ń sọ̀rọ̀, à ń lọ because ojú wà lára Yomi, ojú wà lára Yomi. Ṣùgbọ́n kò sí kankan. Tá a bá sọ pé kò sí kankan náà, tí nǹkan bá tún wà lọ wà á kọ́, kí làwọn fẹ́ tún sọ? Mo ò lè blame bàbá bàbá èmi torí pé ọlá apá àwọn tó kí n kú náà ni, ọlá pé àlàyé náà tún wo one or two ni, ọlá pé àwọn òrí kankan rò ni láṣẹ rò pé ọmọ ìyá mi já gbé gẹ̀ẹ́sì wọ́n tó bá ṣẹlẹ̀ kó yá ṣẹlẹ̀, èyí já gbé gẹ̀ẹ́sì kò sọ̀rọ̀ ikú náà ni. Johnny 260, Johnny 260, ẹ ṣáà ti bá Mohbad débi tẹ́ bá dé, àbí? Ẹ ṣáà ti bá Mohbad débi tẹ́ bá dé. Ẹ̀yin Johnny 260, ẹ̀yin Big Johnny, ẹ̀yin náà kágbá kó kọ́dún yìí tó parí.
Àṣẹ wà.
Àdàbí tẹ́ bá fẹ́ justice fún Mohbad, àdàbí ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ara wa, ara àwọn ará abílẹ̀ yìí náà, ara èyí tẹ̀ ń bàlú yìí jẹ́, èyí tẹ̀ ń jẹ́ ń di bàjẹ́ lẹ̀ yìí náà wà, ó kù yín ó kọ lọ́hùn. Ọ̀ kì í sọ fẹ́yàn, ìwọ máa gbádùn, má worry. Johnny mo mọ̀wọ́, Johnny mi ṣá mọ̀wọ́. Justice team ọ̀lẹ́ ní Yomi lẹ́yìn tún sọ, àbólè ní Yomi, oríṣiríṣi lẹ máa sọ. Ẹ̀yìn tún ní bóyá ọ̀lẹ́ ẹ̀ yan.
Ó tún kọ̀ tún kọ̀.
Ṣé ọ̀lẹ́ ní Àbólè?
Àbólè.
Ọ̀lẹ́ lẹ pé Yomi ní àbólè. Ọ̀nà wo ni Yomi ṣe jọ̀lẹ̀? Ọ̀nà wo ló ṣe jólè? Ìyẹn èèyàn yíya wèrè gan. Ọlọ́run, Ọlọ́run ajé ìlú yìí, Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ajé. Ẹ bá worry, ẹ bá worry, ẹ ṣáà ti fẹ́ báyà bì ẹ ó yà á ti gbọ́, á ti gbọ́. The man just stubborn. Tẹ́tí àníwọ̀n tẹ́tí ẹ bàbá àní èèyàn máa ń ṣe nǹkan, èèyàn máa ń ṣe àníwọ̀n tẹ́tí bàbá normal. Bàbá yẹn òun nìkan náà ni ikú Mohbad wù. Ìyá Mohbad ti mọ̀.
Ọ̀sìn bọ́dẹ̀ ti fowó díẹ̀ ẹnu ẹ̀ pa. Shut up.
You dey hear my name disturb, you come dey tell me say mọ́ṣáláṣí dey disturb, generator dey disturb. Wetin be my own name gan? Èmi gan disturb ayé ìyá ẹ̀. Which game? Game wo gangan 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 la fẹ́ understand? Kọ́lọ̀ ń ṣàṣàánú. A ti gbọ́, kò sí wàhálà. We don hear. A ti gbọ́.
A ti gbà, ẹ ti sọ fún wa kóòtù lé ní sí, ẹ ti sọ fún wa ní kóòtù lé ní sí pé until further notice ní case Mohbad sí. A dẹ̀ ti gbọ́nà until further notice. Ṣé kò sí wèrè? Until further notice, kò sí wèrè, no wahala, no wahala. Kò sálábàárò, kò sálábàárò. Wọ́n ti fi Nàìjíríà ran Mohbad o. Wọ́n ti fi Nàìjíríà ran Mohbad o. Yomi ò jà ìyá ọmọ ọlọ́yọ ọlọ́run ọ̀rọ̀ Mohbad yìí. Báwo ni Yomi ṣe jápa? Báwo ni Yomi ṣe jápa? Yomi ò jápa. Ṣé kó wá? Ah. Prince Adéwùmí, ṣe rí ọ̀rọ̀ yìí? Normal, bàbá Mohbad àgbà pé ikú tó pa Mohbad kò yé, because later lọ́pọ̀ ìyá Mohbad ó yé, torí ẹ̀ ló ṣe wà pẹ̀lú àwọn ọmọ. But bàbá náà ti fẹ́ máa ríra ẹ̀ bíi celebrity. Ìgbà kan bàbá fẹ́ jáde tán, but ìgbà tó yá, wọ́n fẹ́ máa jèbù rẹ́ bọ̀ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ à ń sọ ni mo ṣe fídíò kan gbà yẹn pé kí bàbá má lọ padà lọ sọ pé òun lọ jèbù rẹ́ o, ń pé ẹ wọ́n fẹ́ lọ fi tilé lọ yanjú ẹ̀, ìgbà kan àwo kan o. Ọgbọ́n àti lọ yanjú ọ̀rọ̀ yìí náà ní báyìí. Ọgbọ́n àti lọ yanjú ọ̀rọ̀ yìí, ọgbọ́n àti lọ yanjú ọ̀rọ̀ yìí. Bọ̀ èmi kàn wò pé ẹ̀yin ọmọ Naija, ìkan ẹ̀bẹ̀ ẹ̀kọ́ tèmi lè bẹ̀ ni pé ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ lọ sinmi, ẹ jẹ́ kó lọ sin Mohbad. Ẹ̀bẹ̀ ẹ̀kọ́ tèmi fẹ́ kẹ́ ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ tàbá ṣe ẹ̀sìn máa wá justice. Tàbá Ọlọ́run máa bá wa wá justice. Ọlọ́run máa, kò sí bó ṣe fẹ́ pẹ́ tó, kò sí bó ṣe fẹ́ pẹ́ sí, kò sí bó ṣe fẹ́ pẹ́ sí. Ẹ kí n jọ, bàbá ò lè ṣe bẹ́ẹ̀, bàbá ò lè ṣe kinní kan, bàbá ò lè gbẹ̀bọ̀dè, bàbá ò lè ṣe gbá, bàbá ò lè ṣàwó. Ó ní oríṣiríṣi oríṣi call tí mo gbà lórí fídíò yẹn ń gbé bàbá Mohbad kó má lọ padà di pé máa sọ pé ẹ fẹ́ lọ tẹsẹ̀ lè bọ̀ o, pé ẹ fẹ́ settle ọ̀rọ̀ yìí nílé yìí o, torí ìyá Mohbad náà ti ń dọ́gbọ́n sọ pé ẹ ìdí tọkọ òun bá ti ṣe lòun náà ṣe, ẹ kọjá káwọn lọ lé wọn lọ yanjú ẹ̀, káwọn lọ lé lọ yanjú ẹ̀. Ìyẹn lèmi ń try láti jẹ́ kẹ́ máa mọ̀. Ẹ nà bóyá ọ̀lẹ ni bàbá, bóyá ọ̀lẹ, Bóyá ọ̀lẹ ni bàbá ni o, bóyá ọ̀lẹ ni bàbá ni o, kò yé mi o.
Yorùbá kọ́ bá kọ́ English.
Bóyá ọ̀lẹ ni bàbá ló ń kọ́ ni o, bóyá ọ̀lẹ ni bàbá ni o.
Ṣé bàbá na thief àbí bàbá na
Ṣé bàbá na ẹ na write in English na.
English kọ́ àìgbọ́ tátátá.
Write in English.
Tọ́ba ní ká wo bí ọ̀rọ̀ Mohbad ṣe gùn, kò sẹ́ni tó máa fẹ́ kó ẹ̀yìn.
Ẹ̀ nà.
Báyìí sì wọ́n ṣe ní pé until further notice, wọ́n ti bá yé àwọn kan jẹ́.
Àwọn kan fi ń tu owó Amẹ́ríkà jọ. Ah, ah, àwọn kan fi ń tu owó Amẹ́ríkà jọ.
Wọn ò mọ bí wọ́n fẹ́ gbé gbà báyìí.
Ọ̀ bọ́bọ́ yìí fẹ́ ṣe ọ̀ máa lọ máa tọ́ díẹ̀ Ọ̀ bọ́bọ́ yìí fẹ́ ṣe.
Ọ̀nà tó fẹ́ ṣe é sì wọn ò mọ̀ sí. Ìkọ́ tó fẹ́ ṣe báyìí ò yé wọn mọ́ báyìí.
Wàhálà.
Ẹ jẹ́ kó lọ sí Mohbad.
Kọ́ lọ sí o, ọmọlọmọ ní ìlú.
Ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ nísinmi. Ẹ jẹ́ kó sí Mohbad. Ẹ jẹ́ kó sí Mohbad. Wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi ran Mohbad lẹ́ni ní kóòtù. Until further notice lọ fún wa Mohbad kóòtù case. Ẹ jẹ́ kó lọ sí Mohbad. Ah. Ah ah. Ẹ jẹ́ lọ sí Mohbad. Ẹ jẹ́ kó tiẹ̀ lọ sí kọ́mọ yẹn lọ sí mi. Ìjúdó justice for Mohbad àti gbọ́. Ẹ jẹ́ ẹ wo. Ah. Ẹ jẹ́ kó lọ sí Mohbad. Ẹ jẹ́ kó lọ sí. Ẹ jẹ́ kó lọ sí. Ẹ jẹ́ kó lọ sí. Let them go and bury Mohbad. Ah. Let them go and bury Mo. Let them go and bury Mo. Ẹ jẹ́ kó lọ sí Mohbad. Ẹ jẹ́ kó lọ sí. Ẹ jẹ́ kó ọmọdé lọ sí mi. Ìyẹn ò ní ká má wá justice. Ẹ jẹ́ kó lọ sí. Ẹ kò fòkú ọmọ yẹn lẹ́ ń bẹ̀.
Ẹ ṣáà ti rí nǹkan tẹ́ fẹ́ rí.
Ẹ àbí?
Ẹ dẹ̀ fẹ́ sọ, ẹ jẹ́ kó lọ sí.
Ah.
Ẹ ti wá nǹkan tẹ́ fẹ́ rí, ẹ ti rí. Kọ́ lọ sọ ọmọ lọ́mọ.
Ẹ kọ́ lọ sí náà. Ẹ lọ sí Mohbad. Ẹ já lọ sí. Ẹ lọ sọ ọmọ ọlọ́mọ. Kò yé mi wetin you dey talk. Bóyá kẹ wá, ẹ jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ nípa let's go and bury Mohbad. Ẹ jẹ́ à sọ̀rọ̀. Ẹ jẹ́ ń gbé yín wá sókè ká tiẹ̀ sọ̀rọ̀, ká jómi tó rọ ọ̀rọ̀ díẹ̀. Bóyá ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ká lọ sí Mohbad. Ẹ jẹ́ àjómi tó rọ ọ̀rọ̀ díẹ̀. Ṣé kó lọ sí Mohbad àbí kó má sin? Ẹ jẹ́ à lọ sí Mohbad. Ṣé ká lọ sí àbí ká má sin? Ẹ jẹ́ àjómi tó rọ ọ̀rọ̀. Ẹ tó lọ́pọlọ ni mo fẹ́ o, tó lọ́pọlọ. Boss paid. Ó yá, ó yá, ó ń bọ̀. Tuale, tuale.
Báàmì ajésẹ́, ó yẹ kán sin Mohbad.
Yéé tí Akéwùsọlá, ṣé ká lọ sí Mohbad àbí kó má lọ sí Mohbad báyìí? Until further notice lọ fún wa kóòtù sí.
Bá mi kán sin Mohbad sẹ́, nǹkan táwọn wá gangan nìyẹn.
Ẹ bá wa sọ fún wọn kó jọ o, kó jẹ́ ká sí Mohbad o.
Àwọn tó ń lówó bẹ́ẹ̀ wọ̀n ní jẹ́ ọ̀sìn.
Kó jẹ́ àti Mohbad o. Ẹ jẹ́ àti Mohbad o.
Mohbad dáná.
Ẹ kọ́ lẹ́nu.
Ọ̀rọ̀ Mohbad kò sẹ́ni tí ò dùn.
Ẹ kú iṣẹ́ náà, ẹ kú gbìyànjú.
Ọlọ́run ni o.
Ọlọ́run á Ọlọ́run á wà pẹ̀lú yín.
Kábíyèsí.
Ẹ̀ẹ́dẹ̀ ní fi rí ẹ̀gbá lórí àwọn ọmọ tí yín náà.
Àmín Jésù o.
Bó ṣe jẹ́ pé kí ìlú Nàìjíríà náà kó lè létò, kó lè dáa, òun náà lẹ̀ ń jà fún, òun lẹ̀ fi ń dìde, àti àwọn tó ń support yín, àtẹ̀yìn náà tẹ̀ ń lọ síbẹ̀. Lágbára Ọlọ́run, èrè ayọ̀ lẹ máa rí gbà bẹ́ẹ̀, ẹ máa máa pọ̀.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Because ọ̀rọ̀ Mohbad yìí ó ti wá di nǹkan ní báyìí tó fi háàdì pé èrò Lagos State government tí wọ́n lè máa parọ́ lórí nǹkan tí ó tó wà very open, tó wà very obvious.
I think this is really deep. Ó deep ju bá ṣe wọ̀ gan lọ. Ó deep gan. Ẹ̀yin gan tẹ́ ẹ̀ ń lọ sí war front yẹn gan, ẹ̀gbọ́n ẹ ní mind o. Wàláì, ẹ ní ẹ̀mí.
Ọlọ́run ni kò ń ṣe àwa náà là ń ta ara wa lọ. Ọlọ́run náà ló ń gbénu ọkàn, ló ń tìyàn náà lọ. Ọlọ́run náà ló ń push ẹ̀dá. Tọkàn yẹn bá fọ́, kò ní lọ.
Ẹ̀ nà làgbọ́.
Ọlọ́run náà ló ń ló dúró tán pé no, you are going, go there, go there.
Ọlọ́run wà bẹ̀.
Ló sọ wọn tó support wa, tó ń jíjà wa náà àfi ń débẹ̀.
Because Ẹ imagine nígbà tí àwọn ará àta tí wọ́n tẹ̀
Na God. Ọmọ yẹn náà lè bọ́ lè dìde fún ara ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn náà lòun náà máa lò.
Ẹ̀hẹ́n. Ẹ wo àwọn tí wọ́n tẹ̀ tán mọ́ ọmọ yìí rárá, tó jẹ́ pé orin nìkan là ń gbọ́, táwọn èèyàn dẹ̀ ń dìde, tí wọ́n náwó tó ń nára. Ẹlòmíì ti lọ jail lórí ọ̀rọ̀ yìí. Àwọn míì gan tó jẹ́ pé bóyá àti ẹ̀mọ́rí gan, ẹlòmíì gan ṣe lè wà ní jail till now, tó jẹ́ pé wọn ò mọ̀rí gan, tó máa gbé silently. Ẹ wá wo àwọn tó jẹ́ ẹbí àti tó claim the husband of my youth àti àbúrò.
Kọ́jẹ́ já lọ sí, kọjá ká lọ sí, kọjá ká lọ sí, kọjá ká lọ sí Mohbad yẹn lọ sí ọmọ kan tí ọmọ yìí tiẹ̀ lọ sí.
Although for me, èmi ò rí nǹkan tí èmi ò rí nǹkan tí popsi ẹ̀ náà, èmi ò rí nǹkan tí popsi ẹ̀ rí tó fi ń sọ pé òun ò fẹ́ sin ọmọ yẹn now.
Ọmọ ìyá mi wà bẹ́ẹ̀. Ẹ̀sìn. Jẹ́ kó sìn. Ah.
Mi ì rí nǹkan tí bàbá yẹn rí o, because tó bá yẹ pé autopsy sí, ẹ ti take specimen, ẹ dẹ̀ ti ẹ ti ṣe autopsy tẹ fẹ́ ṣe. Ẹ̀hẹ́n. Náà nísìnyí a tẹ̀ ti rí i pé àwọn tó lọ́kọ́ ṣe irọ́ ló ń pa, but nígbà tẹ́yìn tí mo pé legit ti wà lọ́wọ́ yín, àbí bóyá ṣé wọ́n tún wò pé bóyá tó bá sí tán, wípé tó bá ti lọ bẹ́ẹ̀rì ẹ̀ sìn, wípé wọn ò ní fẹ́ ṣẹ́ ní tì lórí ikú ọmọ yẹn mọ́ ni, because àti ẹ̀ understand, ẹ ti ní result autopsy lọ́wọ́ tó dẹ̀ jẹ́ pé legit, ẹ sọ pé ó legit, fine. Then ẹ ti ní proof nìyẹn, ìyẹn ti yàtọ̀. Ṣé DNA lẹ́ ń mú dání fún ni, àbí kí ni nǹkan míì? Bóyá dẹ̀ rò pé bóyá táwọn bá ti sin, bóyá wọn ò ní fẹ́ dá sí case ẹ̀ mọ́, because for me, I don't know where to think from.
Afẹ́ni tó bá fi Mohbad tó bá fi ṣe business, tó bá yẹ pé ó fi òkú Mohbad ṣe business nìkan ló máa ní kó má lọ sí. Wàláì.
Because tó bá ti ṣe gbogbo àwọn necessary steps, Ah, tó bá ti ṣe gbogbo
Ló máa ní kó má lọ sí Mohbad báyìí. Pẹ̀lú kan tá a bá bọ̀ kóòtù lé ní aláwàláì.
Yeah, and I don't know the problem of this. Àwọn ní ẹnìkan Aries àbí nǹkan kan fáwọn lọ sọ pé lọ́ọ̀yà kan àbí nǹkan kan tí ó tún fi ń di wàhálà, tí wọ́n fi ń tó tún fi di pé case yẹn tó rí bó ṣe rí lẹ́yìn. Mi mọ problem àwọn èèyàn.
Pẹ̀lú nǹkan tá a bá bọ̀ kóòtù lé ní o. Ajé.
Ṣé dandan ni káwọn èèyàn ní private representative tí wọ́n bẹ̀ ní private lawyer, kí nìkan lawyer? Kí ni problem àwọn èèyàn gan? Eh? Wọ́n ní lọ́ọ̀yà tó ń ṣe aṣojú, and at least wọ́n ní bí bàbá yẹn ṣe handle kìíní yẹn lẹ́yìn, ó make sense, wọ́n rí result ń bẹ̀. Then what again? Àwọn èèyàn ṣàfẹ́ make sure pé àwọn làwọn máa wà ní front, àwọn làwọn fẹ́ máa get the first hand information, because kò yé mi, because kò yé mi. Ọlọ́run á ṣàánú wọn o, Ọlọ́run á ṣàánú wọn o.
Brother.
Brother.
Ẹ káalẹ́.
Eré nìyàn, ẹ kálẹ̀ o.
Àwa àtàárọ̀.
Àbí àwa nìyẹn
Ọlọ́run ní pín yín pa.
Àbí o.
Ṣe rí nǹkan tí mo rí mbẹ̀ pẹ̀lú tí father notice ẹni tí wọ́n sọ yẹn? Ṣe mọ̀ pé wọ́n ti mọ̀ pé everybody ọmọ complain pé wọ́n lọ sí, pé wọ́n lọ sí. Tí wọ́n bá ti lè sin Mohbad báyìí, kò sí case yẹn kan mọ́ o. Mi ò lè parọ́ fún yín. Tí everybody
Ṣé kọ́ máa wà ẹ dúró báyìí sí, kọ́ máa sin Mohbad sí, kọ́ sì filẹ̀ sí ti further notice, àbí?
Ṣe rí tí father notice tí wọ́n sọ yẹn, wọ́n mọ̀ pé everybody máa padà táyà. Ẹ understand?
Ẹ kókó ẹ, ṣé kókó ẹ wá ìwà abẹ báyìí náà sí?
Bọ̀ tí mo fẹ́ béèrè ń sìn ni pé mi ò pé kókó ẹ̀ wá ń bẹ̀ lẹ́yìn coroner inquest, kò sí ọ̀nà àbáyọ mí kankan mọ́.
Ẹ ṣebí normal thing, ọlá pé ẹjọ́ kò ń ṣẹjọ́ ẹbí tó ní òkú gangan, ó ní báwọn gangan ṣe mú nǹkan wọn, kò ń ṣẹjọ́ aráàlú, ọlá pé ọmọ yẹn jẹ́ ọmọ tó jẹ́ pé ológo ní gbogbo àgbáyé, tó kú ní gbogbo àgbáyé fi support lọ fi jáde tán fún un. Tó bá jẹ́ pé àwọn association kan wà bí abiru Yomi Fabiyi bó ṣe ṣe yẹn, táwọn náà gba lọ́ọ̀yà lọ́tọ̀ tó dúró tán, tó fi ẹ̀mí wọn lẹ̀ sí wípé ikú tó pa ọmọ yìí wọ́n fẹ́ mọ̀, tó jáde tán, tí wọ́n ti ẹ̀ wojú bàbá òkú ọmọ gan.
Àbí.
Àwọn yẹn ni mo lè rò pé bóyá wọ́n ọ̀nà tó lè tún gbà ní bóyá ikú tó pa Mohbad nìyẹn. Bọ̀ ń pé òbí kan, èèyàn kan.
Bọ̀ ṣé bàbá yẹn náà.
Ah. Ibi tọ́rọ̀ Mohbad lọ
Bọ̀ brother, ṣé bàbá yẹn náà ó ti ṣé bàbá yẹn ti surrender ni?
Rárá, ṣẹ́rí normal náà, tàbá ní ká wo bàbá yìí, ó máa ó kò sẹ́ni tí ò ní sí, because bàbá yìí òun nìkan náà lèmi rí wípé ikú tó pa Mohbad ò yé. Ṣùgbọ́n ó dà pé wọ́n ti ń fi fẹ́ máa yé díẹ̀díẹ̀ débi pé bóyá wà yẹn sì tó bá yé wọn tán, orí ọ̀dẹ̀ ti yé wọn tán ni wọ́n máa padà ní kọ́ lọ tẹ̀sẹ̀ lébọ̀ ní kọjọ lọ yanjú ẹ̀, because tí kúlé ò bá pani, tòde ò lè pani.
Wàláì.
Ikú tó pa Mohbad, ikú ilé náà.
Now. Àmọ́ bọ̀ tí wọ́n bá fi wọ́n lọ yẹn, wọ́n lọ fẹsẹ̀ lébọ̀, ṣé ìyàwó rẹ̀ yọkàn lọ free báyẹn náà ni?
Ah, ṣẹ́rí Mohbad dàbí, ó dàbí Tupac ni, ó dàbí pé o lè fi wé Jésù kékeré ni. Ṣẹ́rí kú Mohbad, wọn ò believe pé ó máa pé òkú tó máa sin gbẹ̀sẹ̀ máa yọ ta báyìí.
Wàláì.
Wọn ò believe pé ọ̀rọ̀ Mohbad wípé ibi tó máa já sí rè. Wọn ò believe pé ikú Mohbad, ikú tí àwọn ará gbogbo ìlú àgbáyé nǹkan tó lè jáde fún wọn. Ṣé lórúkọ máa ro ìmọ́lẹ̀ o, onípọ́ lọ́hùn lọ́ba àmọ́lẹ̀.
Wàláì.
Ikú ìmọ́lẹ̀ yìí, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí i.
Àmín.
Torí pé inú òkùnkùn ni mo wà títí ń sọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ó ṣókùnkùn sí wa. Inú òkùnkùn ni mo ti ń sọ̀rọ̀ yìí lénìí yìí tí wọ́n fi Nàìjíríà ran Mohbad. Èní yìí wọ́n fi Nàìjíríà ran Mohbad lénìí yìí. Tó bá ní Nàìjíríà pé Nàìjíríà kọlù yàn, Nàìjíríà kọlù Mohbad lénìí.
Because irú
Nàìjíríà kọlù Mohbad lénìí. Wàláì tàláì, Nàìjíríà kọlù Mohbad.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́.
But sister Bukky Jesse nǹkan?
Mr. Bukky Jesse, mi ò mọ, mi ò mọ Mr. Bukky, mi ò mọ Bukky Jesse. Mi ò lọ platform èèyàn kan, mi ò mọ̀ pa anybody. Mi ò ń lọ báyìí, mo ń lọ báyìí, mo ń lọ.
Ó tiẹ̀ dábẹ́ Ọ wà òkè.
Mi ò mọ̀ pa anybody. Lẹ́yìn kí n lọ kọ́ kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́, èèyàn kan sọ pé, èèyàn kan wí pé, èmi ò ń gbọ́.
Ọ̀dà Ọlọ́run kúkọ́ wa máa ṣe ọkàn wọn ò ní balẹ̀.
Ṣé ká lọ sí, ṣé ká lọ sí Mohbad àbí kọ́ máa sí?
Àti gbọ́, mo ti gbọ́ ọ̀rọ̀ ẹnu yín. Ah, dandan náà ni á sin náà nígbà tí òkú ṣe àkú ní jẹ́ ibi tó wà yẹn náà ni wọ́n kú àṣẹ ń sọ́fọ̀ yẹn náà ni ọmọ tó sọ́fà lójú ayé tó tó sọ́fà ní ìgbà tó tó kú tán kódà ọ̀ọ́.
Wọ́n jẹ́ kó kú ọmọ ọlọ́mọ lọ sinmi, wọ́n jẹ́ kó kú ẹ̀ lọ sinmi. Ẹ jẹ́ kó lọ sin Mohbad, ẹ jẹ́ kó lọ sí, ẹ jẹ́ kó mọ̀ yìí Kókó ẹ̀ kẹ́rùn ẹ̀ tiẹ̀ yílẹ̀, kẹ́rùn ẹ̀ yílẹ̀, kó tutù mọ́lẹ̀, kẹ́rùn ẹ̀ tiẹ̀
Lágbàá ti gbẹ kúrò bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ jẹ́ kẹ́rùn ọmọ yìí yílẹ̀, ẹ jẹ́ kẹ́rùn ẹ̀ fara yílẹ̀, kẹ́rùn ẹ̀ kó tutù mọ́lẹ̀. Kọ̀ǹkọ̀ tó fi wẹ̀ fókù ó wúlò, omi òkú ó wúlò, irun òkú ó wúlò. Kò sí nǹkan tó wéèsì lára òkú. Ẹ wá ní ẹgbẹ́ òkú síbi kan. Ta ló mọ̀ bóyá, ta ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sókùú tó wà? Òkú olókìkí tó bá kọ̀ rí irun ẹ̀ àbọ̀kọ̀ rí omi ààrẹ.
Ọlọ́run.
Omi ààrẹ òkú olókìkí.
Iṣẹ́ kan ni.
Tí dádì ẹ̀ bá kú, tó bá wẹ̀ fún ọ, gbómi ẹ̀ wá bá mi. Kọ̀ọ̀kan òkú dádì ẹ̀, ìwọ kó wá, wá mọ̀ pé iṣẹ́ kan ni. Ẹ fọmọ ọlọ́mọ lẹ́ẹ̀mbẹ̀. A lọ kóòtù sí until further notice, until further notice ní case kóòtù Mohbad báyìí sí. Wọ́wọ́ kan wá ní ẹ tí ẹ tí ń ya wèrè, ẹ ń ya wèrè, ẹ ń ya wèrè, ẹ tí ń ya wèrè, ẹ tí ń ya wèrè, ẹ kàn tí mọ̀ ni. Inú òkùnkùn ni mo wà yìí, inú òkùnkùn ni mo wà. Ọlọ́run lọ́ba àmọ́lẹ̀, kò sí bó ṣe lè wù kó pẹ́, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sọ́rọ̀ Mohbad.
Aláwàláì.
Kò sí bó ṣe lè wù kó pẹ́ tó.
Jésù Ìsà.
Kò sí bó ṣe lè wù kó ó ẹ ah ọgọ́ ètò tí yẹ ó ẹ ah ọgọ́ ètò tí yẹ.
Ọlọ́run.
Ọ máa ṣẹ̀sìn, ọ máa yẹ̀yà, ọ máa yẹ̀yà. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe.
Wọ́n gbọ́dọ̀ yín, mo lọ rí, mo receive call ni.
Gbogbo ẹ̀dákẹ́dà tó lọ́wọ́ nínú ikú Mohbad nínú wọn, gbogbo wọn ló máa pa sán ayé. Ẹ ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, ẹ ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, torí kò sí tara pé ẹ tara pé yàn ní kóòtù lé nìkan bẹ ṣe ń ṣe gan, ẹ tara rárá pé yàn. Kí wàá la wá ní ara lára tá a wá ní club tá a ń ṣe kíní tá a lọ tá a. Ah, Nàìjíríà, Nàìjíríà tó bá kọlù ẹ, tó bá kọlù ẹ, tó bá kọlù ẹ, tó bá rí kọlù padà ló dáa o. Tí Nàìjíríà bá kọlù ẹ, tó bá rí kọlù padà, ó kọlù òbí, òbí kọlù.
Ó ti lọ nìyẹn.
Nàìjíríà ó kọlù òbí.
Òbí ò gbọ́ra ẹni.
Òbí gan kọlù Nàìjíríà padà.
Wá kọlù mi bá kọlù ẹ̀.
Ẹ nà ọ sí wọn sí, ó ṣáà ti kú. Ẹ ṣe rí Nàìjíríà yìí, ìgòdè bá mi, ìgòdè ìbá rẹ́psì, ọ̀gá kan ọmọọṣẹ́ tí ó ṣe kà, ìgòdè aláyé.